Lẹ̀ ọdún ti Good Friday, Easter Sunday àti Easter Monday. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátá, à ń kí yín o lọ́dọ̀ tí wá ń bí. Ẹ kú múra o, ẹ̀yin ń múra, ṣé é ṣe àwọn èmokúmu lẹ̀yin fi ń múra? Ẹ tó fẹ́ kàn án mágbélébùú lẹ́lẹ́kejì. Ìwà yín ò kan Jésù mágbélébùú padà ni? Ẹ̀yin tẹ̀ ń kan Jésù mágbélébùú, ẹni tẹ́ ẹ bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó máa dáríjì yín, àti pé gbogbo ẹ̀ṣẹ̀ yín ló tún ti kó lọ, ó sì tún ń dá mi. Ọ̀dà kan mọ̀kọ́mọ̀jẹ́nu iná ló ti pàdé rẹ̀. Ó dàbí ẹ̀yin tẹ́ ẹ tún múra lé àwẹ̀, tẹ́ wá ń gbìyànjú láti lọ sáré mu gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ mu káwé ó tó dé, torí pé ẹ láǹfààní, ẹ ní láǹfààní láti mú nígbà tá àwẹ̀ bá dé tán. Gbogbo ẹ̀ náà lẹ máa jẹgbẹ́ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ lè tọ́ Ọlọ́run, ara yín lẹ̀ ń tàn. Ẹ wá gba ibi ilé ìtura lọ. Ẹni ń jẹ́ ń sáré ṣe gbogbo ohun tí ń fẹ́ ṣe, mi ò ní ráyè lásìkò àwẹ̀. Mọ́tara rẹ o, á pàdé ńjọ́ mẹ́jọ. Ṣeun Agboola lórúkọ tèmi. Ah, òbẹ́bì àjọ wà nílé agodo ni Bùnmi Àjàyí, mo kí ọ dáadáa. Júgbà Master, jọ́ mẹ́jọ la pàdé.